Tó ẹ tún kú àsìkò yìí o. Abala kóòtù lọ́kọ-láya la tó balẹ̀ sí bíi idán lákọ̀tún. Arábìnrin òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ kan lágbègbè Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó ló gbé ọkọ rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run alààyè, lọ sí kóòtù ẹ̀túwáká, òun ò ṣe mọ́. Ó ní ọkọ òun kì í ṣe ẹni tí Ọlọ́run pè nítorí ìwà ọwọ́ rẹ̀ burú ju ti èṣù lọ. Olúwa mi, òun ò mọ̀ pé ikùn ọkọ òun ló pè é, òun ò bá mọ̀ ti fi ṣọkọ nítorí pé ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí ìwà rẹ̀ sì tutù ló jẹ́ kóun fẹ́ nígbà tóun fẹ́. Ó ní olúwa mi, òjíṣẹ́ Ọlọ́run gan-an tó bá hùwà, ẹ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni. Kóun wá sàn, kóun wá sàn, kóun fẹ́ ẹni tí kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run, kóun rọra sàn jẹ́ sáyé ara òun kì bá bẹ́tà tó bá jẹ́ kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run lòun fẹ́, tàbí ẹni tó pe rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, kì bá sàn gan o. Kóun wá sàn kóun má tí ì bímọ, ó má sàn ju ọkọ tó ń fẹ́ lọ. Olúwa mi, ọmọ mẹ́ta làwọn ti bí. Kò sí èyí tí ọkọ òun san owó ìbímọ lórí rẹ̀ ní ọsibítù, òun lòun máa ń ṣe gbogbo ẹ̀. Kò sí kò sí ló máa ń sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa o. Òun ti fi orí rọ, ó ti tó gẹ́. Ó tún wá ń sọ pé kóun lọ bí ọmọ ọkùnrin torí obìnrin làwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ń bí. Bẹ́ẹ̀ ṣé ń wò yìí, kì í ṣojúṣe rẹ̀ bíi bàbá. Èyí tó wá burú jù ń bẹ̀ ni pé wọ́n ti ń sọ fún òun, òun ò gbàgbọ́. Ọmọ ìjọ tí ọkọ òun tó ti ṣí láṣọ wò tó ń bá lò pọ̀ kì í ṣe mẹ́jọ, àti àwọn ìyàwó àwọn ọmọ ìjọ tó ń bá lò pọ̀ kì í ṣe kèrémí. Ojú ti òun lọ́jọ́ tí ọkùnrin kan nínú ẹgbẹ́ akọrin tó wá pariwo lé ọkọ òun lórí pé òun bá ìyàwó òun lájọṣepọ̀. Ojú tí òun ládùúgbò gan ni. Bẹ́ẹ̀ àṣírí ṣẹ̀ṣẹ̀ tú nígbà náà ni làwọn òbí méjì nínú àwọn ọmọ ìjọ àti ẹgbẹ́ akọrin ní wá àrẹ́sì ọkọ òun pẹ̀lú ọlọ́pàá. Wọ́n ló fáwọn ọmọ òun lóyún. Láàrin oṣù kan péré ní gbogbo ìṣẹ̀lẹ̀ méjèèjì ìṣẹ̀lẹ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé ń wò yìí, ó ti fọwọ́ síwèé o láti fẹ́ àwọn obìnrin méjèèjì, bẹ́ẹ̀ ló fọwọ́ síwèé láti tọ́jú wọn. Kò sì tí ì tọ́jú òun àtàwọn ọmọ mẹ́ta tó wà nílé. Ṣọ́ọ̀ṣì tí oníkálukú ti mú ọmọ àti ìyàwó rẹ̀ kúrò, ṣébẹ̀ ló ń ti fẹ́ máa jọ́sìn nítorí àṣemọ́ṣe ẹ̀. Bẹ́ẹ̀ ṣé wò kò níṣẹ́ mi o, iṣẹ́ Olúwa ló lòún jókòó tí ṣe Olúwa ló ń ṣe yìí. Ẹ wo olúwa mi, ó ti ṣiṣẹ́ Olúwa láàrin àwọn obìnrin ìjọ jù, kó ní kálukú kó máa lọ́n lọ, òun ò fẹ́ mọ́. Ọkọ ìyàwó tó jẹ́ pásítọ̀ náà wà ní kóòtù. Ó ní olúwa mi, evangelist lòun, òun kì í ṣe pásítọ̀. Ohun gbogbo yé Ọlọ́run, kò sì sí èèyàn náà tí èṣù ò lè lò, kò sí ẹni náà tí èṣù ò lè yá lò. Ṣe bí èṣù dán Jésù wò, lóòótọ́ ni Jésù borí ogun, àmọ́ òun kì í ṣe Jésù. Àsìkò ogun tòun lóde yìí, òjíṣẹ́ Jésù lásán lòun. Àsìkò ìdánwò nìyí, ó ti dé báyìí o. Ẹgbọ́n bẹ irú ìyàwó òun, irú rẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Ìyàwó yarí kanlẹ̀. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kẹwàá, 10/10 ọdún 2023.